KILARIGBO, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I will soon be doing the cutting of the cake.
Okay. Kilo, hey, now only you are kankan. Wọ́n ti kó sísú, wọ́n yí wẹ́ àká. Kilo, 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 hey, now only you are kankan. Wọ́n ti kó sísú, wọ́n yí wẹ́ àká. Yẹ́pà, wọ́n yí wẹ́ àkàrà. Ṣé wọ́n jẹ̀rẹ̀ sí, wọ́n jẹ̀ síkì. Èmi yá. Sẹ́, ìbílẹ̀ làwọn, ìbílẹ̀, ìbílẹ̀ làwọn, ìbílẹ̀ làwọn, ìbílẹ̀, ìbílẹ̀ làwọn lé. Ìbílẹ̀, ìbílẹ̀ làwọn lé. Ìbílẹ̀, ìbílẹ̀. I said I came from the. Ah. Lómi wẹ̀. Baba, why you no get cordless mic for you? I no fit even dance. I no fit do anything. Eh? Sibo. Close it down. Ah. Say, funny, funny, lójú tọ́ba. Let's go. Cause trouble. Cause. Lómi wẹ̀ one time. Let's go. Let's go. Let's go. Go ahead.
More music at lagosloaded.com.
Ó dá ẹ jẹ́ ká fògo f'Olúwa o. Yeah. Say, because we corporate today. Yeah. Ó dá ẹ jẹ́ ká fògo f'Olúwa o. Yeah. Because we go ṣayé, we go throw it today. Yeah. Ah, torí pé ṣe mí lóore mẹ́lẹ̀ gbàgbé o. Ṣe mí lóore mẹ́lẹ̀ gbàgbé o. Ṣe mí lómi wẹ̀ that guy one time. Ah. Sing with me one time. Say, I'm a music so from the downtown side. Say, she dey tell me up when I get over it. Motivate me anytime I feel so down. I cannot forget all your sacrifice. Iṣẹ́ ló sọ ọmọ nù bí òkò. Forgive me, iṣẹ́ ló sọ ọmọ nù bí òkò. Forgive me, iṣẹ́ ló sọ ọmọ nù bí òkò. Forgive me, iṣẹ́ ló sọ ọmọ nù bí òkò. Ẹgbẹ́ ìjókòó wọn sẹ̀ ọgbọ̀n. Let me work. Are you ready now? Say, one, call, 90, 3, 3, dollar, comma, 3, 3, dollar, now one, no, ojele, I no, 3, 3, 10, she does it, 10, 10, she does it for my feet. When she see my pocket, she wanted, she know what, 10, gbèsè o, gbèsè o, gbèsè o, ah, gbèsè o, gbèsè o, gbèsè o, ah, gbèsè o, ah, lómi wẹ̀. Ẹsẹ̀ ìjókòó. Ah! Skiborobo, skiborobo. Yeah, but if you no one dance, I dance by myself. Thank you. Is it because I love you? Is it because I care? Is it because I promise that I always be there? Because I gave you my heart. Oh, what in the pastor? Look me where. Let's go.
Have a wonderful night. God bless you.